Over Sabi Aunty, ìyẹn Tóyìn Abraham, ti padà jáde síta bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri gbogbo àgbáyé o. Kódà ṣe ni ó tún bá Àbíkẹ́ Sugar náà bẹ̀bẹ̀ látàrí gbogbo ohun tí ọmọbìnrin náà fi ojú rẹ̀ rí. Kí wàá ní ohun tí ó fà á tí Tóyìn Abraham fi bá ọmọbìnrin Àbíkẹ́ Sugar náà bẹ̀bẹ̀? Ẹ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Wùmí Toríọlá ti fìbínú jáde síta fún ọmọbìnrin kan eléyìí tí ó comment burúkú nípa fíìmù rẹ̀ kan tí ó gbé jáde o. Ní comment náà sì dé ọ̀dọ̀ Wùmí Toríọlá tí ó sì ṣe fọ́nrán jáde fún ọmọbìnrin tí ó comment burúkú náà. Ẹ wá gbọ́ ohun tí Wùmí Toríọlá sọ fún fọ́nrán eléyìí tí ó fi fèsì padà fún ọmọbìnrin náà. Ẹ wá nǹkan fìdílé báyìí tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tá a bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ bá wa like fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, kí ẹ sì fi ohun tí ẹ bá rí sí sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ máa bá wa ká lọ. Òṣèrébìnrin lẹ́wà ní Over Sabi Aunty tí ó tún fẹ́ràn láti máa pera rẹ̀ ní Best Jésù tí gbogbo ènìyàn mọ̀ sí Tóyìn Abraham, òun la rí tí ó ṣe fọ́nrán kan jáde bọ́ síta lórí ayélujára o, tí ó fi ń bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ léyìí tí ó máa ń pè ní Tóyìn Titans wípé kí wọ́n má ṣe bínú sí òun o, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ wípé òun máa ń gbọ́ràn sí wọn lẹ́nu, bí òun sì máa ń ṣe gẹ́gẹ́ bí wọ́n bá ṣe fẹ́. Ó ní ṣùgbọ́n lọ́wọ́ yìí òun fẹ́ wá bẹ̀ wọ́n ni o, kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n dáríjì òun. Tí ọmọbìnrin ní Àbíkẹ́ Sugar eléyìí tí ó wá tapo sí ààlà rẹ̀ níbi ọjọ́ mélòó kan o, tí ó wá ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan eléyìí tí ó ṣẹlẹ̀ láàrin òṣèrébìnrin lẹ́wà ní Tóyìn Abraham àti òun, ìyẹn Àbíkẹ́ Sugar. Ibi tí a kò bá sì gbàgbé wípé ṣe ni ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá ṣe ni ó gbóná gidigidi gan o. Àwọn ènìyàn sì ń drag Tóyìn Abraham lọ́tún lọ́sì látàrí ọ̀rọ̀ eléyìí tí Àbíkẹ́ Sugar wá tú lórí ayélujára. Ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń drag ẹ̀, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ eléyìí tí Àbíkẹ́ Sugar ẹ̀sẹ̀ sọ fi wé eléyìí tí ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí láàrin òun àti Fúnkẹ́ Akíndélé. Ṣe ni wọ́n ń lọ ọ̀rọ̀ náà papọ̀ mọ́ra wọn, tí wọ́n sì ń sọ pé àbí gbogbo eléyìí tí wọ́n ń sọ nípa Tóyìn Abraham, àbí tòótọ́ ni, àbí ó kàn ń fi ìwà rẹ̀ bojú ni tí ó ń gbé ìwà rere hàn sórí ayélujára, tó jẹ́ pé àwọn ìwà eléyìí tí ó ń wù lábẹ́nú ṣe ni ó burú jẹ́, tó jẹ́ pé kò ṣe máa gbọ́ sétí. Àwọn ọ̀rọ̀ àti àṣírí ńlá eléyìí tí Àbíkẹ́ Sugar tú òun ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ mọ́fẹ̀ẹ́ ní ìgbàgbọ́ mọ́ nínú Tóyìn Abraham. Ni ó jẹ́ kí wọ́n mọ̀ sí iyèméjì wípé àá, àbí olólùfẹ́ àwọn ń ta àwọn jẹ ni. Ó jẹ́ wípé bóyá ṣe ni ó ń tutọ́ funfun síta o, tí ó sì jẹ́ pé dúdú báyìí òun ni ó dì sínú. Ó sì ṣe ń drag Tóyìn Abraham, yẹn òṣèrébìnrin lẹ́wà, bẹ́ẹ̀ náà ń drag ọmọbìnrin tí ó wá sọ̀rọ̀ ńlá náà síta, ìyẹn Àbíkẹ́ Sugar. Ṣe ni ọ̀rọ̀ náà lè débi wípé ìsọwọ́ tí wọ́n ṣe drag Àbíkẹ́ Sugar tí wọ́n fún jẹ ní gbàgbó ṣe ni ó burú jáì ju ti Tóyìn Abraham lọ o. Ṣe ni ọmọbìnrin náà kò ní òmìnira láti lè máa post bí ó ṣe máa ń post tẹ́lẹ̀. Ṣe ni ò ní òmìnira láti ṣe bí ó ṣe wù ú tí ó ṣe máa ń ṣe tẹ́lẹ̀, torí ṣe ni àwọn olólùfẹ́ Tóyìn Abraham ń drag ẹ̀ lọ́tún lósì, tí wọ́n ń pè ní ọ̀dàlẹ̀, tí wọ́n ń pè ní oríṣiríṣi orúkọ, bẹ́ẹ̀ náà ń pè ní sọ́ọ̀lì ẹlẹ́nu gbọ́rọ̀, wípé òun ló mọ̀rọ̀ wá sọ síta lórí ayélujára, àbí wípé ó fẹ́ ba ojú olólùfẹ́ àwọn jẹ́, ìyẹn Tóyìn Abraham, pé ṣe ló fẹ́ bojú rẹ̀ jẹ́, ó fẹ́ kí àwọn ènìyàn máa fi ojú bí wò wípé ó ṣe jẹ́rọ àsìkò eléyìí tí ìjà kan ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lórí ayélujára tí àwọn èèyàn drag ẹ̀ lọ́tún lọ́sì ni ó túmọ̀ wípé ó yẹ kóun wá túrú àṣírí, pé kò ṣe wá túrú àṣírí tipẹ́tipẹ́. Kódà ṣe ni àwọn mìíràn sọ wípé àá, àbí irinṣẹ́ ló jẹ́ fún Fúnkẹ́ Akíndélé ni, wípé kó má jẹ́ wípé Fúnkẹ́ Akíndélé ló rán wípé kó wá fi irú àsìkò yìí sọ̀rọ̀ kí àwọn ènìyàn lè máa fi ojú burúkú wo Tóyìn Abraham, wípé kì í ṣe èèyàn dáadáa, wípé ó kàn ń tutọ́ funfun síta sórí ayélujára ni. Ṣùgbọ́n gbogbo bí àwọn ènìyàn ṣe ń drag Àbíkẹ́ Sugar kiri lórí ayélujára, ṣe ni Tóyìn Abraham náà rí gbogbo ẹ o, tí àánú rẹ̀ sì ń ṣe gidigidi. Tóyìn Abraham má lójú àánú púpọ̀ o, látàrí bí ó ṣe wá tú àṣírí rẹ̀ tó, ṣe ni kò tiẹ̀ wo ìyẹn rárá o, tí ó sì tún wá bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n dákun, kí wọ́n fi Àbíkẹ́ Sugar lọ́rùn sílẹ̀, wípé gbogbo bọ́n ṣe ń drag lọ́tún lósì báyìí, gbogbo ẹ̀ ni òun ní, ṣùgbọ́n kí wọ́n fi ìjálẹ̀ fọlọ́run láti jà, wípé kí wọ́n jọ pé gbogbo bóun náà ṣe máa ń gbọ́ tiwọn, òun náà fẹ́ kí àwọn náà gbọ́ titi ẹ̀ báyìí o, kí wọ́n sì dákun, kí wọ́n fi Àbíkẹ́ Sugar lọ́rùn sílẹ̀, kí wọ́n yé drag ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ló ní kí wọ́n gbáradì, òun ní fíìmù míì eléyìí tí òun tó fẹ́ gbé jáde, wípé kí wọ́n má ṣe wo gbogbo awuyewuye eléyìí tí ó ń lọ rí ayélujára o, ṣùgbọ́n kí wọ́n gbájúmọ́ òun tí òun jẹ́ olólùfẹ́ wọn. Pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, ariwo ọjà lásán ni o, ìtì ọ̀gẹ̀dẹ̀ sì ni, kò tó ohun tí à ń yàdá sí, kí wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀ fún Olúwa láti jà. Báyìí la sì ṣe rí Over Sabi Aunty tí ó wá bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí ó máa ń pe orúkọ wọn ní Tóyìn Titans wípé kí wọ́n fọwọ́ wọ́nú o, kí wọ́n má ṣe bínú sí òun àti Àbíkẹ́ Sugar eléyìí tí ó wá tú àṣírí lórí ayélujára. Òun náà la sì rí tí ó ń já rìnrìn káàkiri lórí ayélujára tí a ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà. Òun tẹ́yìn náà bá sì rí sí, ẹ fi.
Fi sí abala àríwísí, ìyẹn comment section. Ṣerébìnrin lẹ́wà ní tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ wípé kò fìgbà kan gba gbẹ̀rẹ́ yìí o, tí ó sì kọ ìwọ̀sí, ìyẹn Wùmí Toríọlá tí ọ̀pọ̀lọpọ̀ atún máa pè ní Queen Latifah. Òun la rí tó tún ti ṣe fọ́nrán mìíràn jáde lónìí o, tí ó wá fèsì sí ọmọbìnrin kan eléyìí tí ó wá ba fíìmù rẹ̀ jẹ́ lórí ayélujára, tí ó ní fíìmù rádaràda gbáà ó ní Bíọ́lá Adébáyọ̀ ṣe o, wípé fíìmù náà kò dùn, kò sì ní storyline tí ó dára rárá àti rárá. Ẹ wò ó, ṣe ni ọmọbìnrin yìí bu ẹnu àtẹ́ lu fíìmù eléyìí tí Wùmí Toríọlá gbé jáde sórí ìkànnì rẹ̀ ti YouTube tí ó pe àkọlé rẹ̀ ní Ẹni Àkọ́kọ́. Ṣé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbádùn fíìmù yìí o, tí wọ́n sì ń kan sára sí Wùmí Toríọlá wípé àá ó káre, fíìmù náà dùn tí ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n nínú. Gbogbo àwọn tá a bá ti wo fíìmù náà, ṣe ni a ó rí wípé fíìmù eléyìí tí Wùmí Toríọlá tí ó jù sórí ìkànnì rẹ̀ tí ó pe àkọlé rẹ̀ ní Ẹni Àkọ́kọ́, ó dùn nítorí pé ní fíìmù náà sọ̀rọ̀ nípa bí àwọn bàbá ò ṣe kí ń ná ní ọmọbìnrin rárá o, tí wọ́n sì máa ń wò wípé ọmọbìnrin kò ní èrè kankan eléyìí rárá tí bàbá lè jẹ lórí rẹ̀ o. Ó sì jẹ́ kí ó yé wa nínú fíìmù náà wípé ṣe ni ọmọbìnrin náà lè gbé ohun rere ṣe, tí ó sì lè yí ìtàn ìdílé padà gidigidi, tí ó sọ ìdílé náà di ìdílé tí yóò lórúkọ lọ́jọ́ iwájú, torí wípé ṣe ni fíìmù eléyìí tí ó pe àkọlé rẹ̀ ní Ẹni Àkọ́kọ́, bàbá tí ó wà nínú fíìmù náà ṣe ni ó kàn ń ṣe ìtọ́jú ọmọkùnrin rẹ̀ kan ṣoṣo eléyìí tí ó bí. Gbogbo ọmọbìnrin mẹ́fẹ̀ẹ̀fà eléyìí tí ó bí, ṣe ni kò ṣètọ́jú wọn rárá o, tí ó sì ná ní wọn bí ẹrú báyìí òun ló ṣe máa ń lò wọ́n. Kódà ṣe ni ó tún máa ń sọ wípé kí àwọn tí ó jẹ́ ẹ̀gbọ́n ọmọbìnrin kí wọ́n máa bá àbíkẹ́yìn ọkùnrin tí ó jẹ́ ọmọkùnrin kan ṣoṣo eléyìí tí bàbá náà bí, kí wọ́n máa bá fọṣọ, kí wọ́n sì máa bá ṣe iṣẹ́ ilé. Ṣùgbọ́n ṣe ni Wùmí Toríọlá padà yí ìtàn náà padà, tó jẹ́ wípé ọmọbìnrin ni ó padà gbé ògo ìdílé náà ga. Gbogbo bí àwọn ènìyàn wá ṣe ń kan sáárá sí Wùmí Toríọlá wípé wàásù rere òun ló fi hàn nínú fíìmù eléyìí tí ó gbé jáde tí ó sì ń jẹ́ kí ó mọ gbogbo ènìyàn wípé ohun tí ọmọkùnrin náà lè ṣe, ọmọbìnrin náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ o. Báwọn èèyàn ṣe ń kí lọ́tún tí wọ́n ń kí lóṣù, ṣùgbọ́n ṣe ni a rí ọmọbìnrin kan tí ó bọ́ síta wá sórí ayélujára tí ó sì bu ẹnu àtẹ́lu fíìmù eléyìí tí Wùmí Toríọlá ṣe o. Ṣe ni ó ní fíìmù tí ó ṣe kò dáa rárá, wípé irú fíìmù kàtìkàtì wo ni ó ṣe. Ẹ wò ó, ṣe ni ọmọbìnrin náà sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ó sì ẹnu bà fíìmù náà jẹ́. Ẹ wò ó, tọwọ́ tí ọmọbìnrin náà fi ń sọ̀rọ̀, ẹ rò wípé ìgbẹ́ òun ni ọmọbìnrin náà sọ̀rọ̀ nípa rẹ̀ o. Ṣùgbọ́n ṣe ni a rí òṣèrébìnrin lẹ́wà Wùmí Toríọlá, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé òṣèré yìí kò gbàgbọ́rẹ̀ rárá rárá, ṣe lárí tí ó bọ́ síta wá sórí ayélujára tí ó sì wà fún ọmọbìnrin náà lésì tí ó ní, wò ó, mo fẹ́ràn kí àwọn ènìyàn máa bu ẹnu àtẹ́lu fíìmù mi o, ṣùgbọ́n ìwọ tó bá tiẹ̀ wá wá náà láti bu ẹnu àtẹ́lu fíìmù mi, ó yẹ kó o jẹ́ wípé o ti parí ilé ẹ̀kọ́ fásitì tí o sì ti jáde pẹ̀lú first class ni o. Kò gbọ́dọ̀ jẹ́ pé ìwọ tó o kàwé rárá àbí tí ò ní ìmọ̀ kankan nípa iṣẹ́ òṣèré ni ó mọ̀ jáde láti ibì kan wá tí ó wà mọ̀ sọ pé fíìmù eléyìí tí mo ná owó ribiribi lórí, tí mo sì kọ ìtàn eléyìí tí ó dùn, tí ó ní ìwàásù rere lórí, wípé kò dùn rárá o. Tí ó sì tún sọ wípé ṣé ni òun tó ń retí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó tún bẹnu àtẹ́lu fíìmù òun o, ṣùgbọ́n kí wọ́n jẹ́ wípé ṣe ni wọ́n ti ka ìwé parí ní fásitì tí wọ́n sì ti ní first class nídìí ẹ̀kọ́ wọn, tàbí kí ó jẹ́ wípé àwọn tí ó mọ̀ nípa iṣẹ́ eré dáadáa ni ó bọ̀ síta láti wá bọ ẹnu àtẹ́lu fíìmù òun. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ká má ṣe rí ẹnikẹ́ni tí ò sí nínú ipò eléyìí tí òun dárúkọ yìí láti wá bọ ẹnu àtẹ́lu fíìmù òun eléyìí tí òun bá ti gbé jáde tàbí tí òun tún bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde. Báyìí láì ṣe rí tí Wùmí Toríọlá jáde wá síta láti wá fún ọmọbìnrin eléyìí tí ó bọ ẹnu àtẹ́lu fíìmù rẹ̀ lésì o lórí ayélujára. Èyí sì ni ohun tí àwọn olólùfẹ́ Wùmí Toríọlá ń sọ sí ni wọ́n ní àwọn ènìyàn ṣe wá níkà nínú báyìí, wípé ọmọbìnrin náà ò tiẹ̀ ronú kó tó gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀. Ṣé ti owó ribiribi eléyìí tí wọ́n máa ń ná ni, àbí ti ọjọ́ àìsùn, tàbí ti wàhálà eléyìí tó jẹ́ pé wọ́n máa ń ṣe kó tó di pé wọ́n máa ń rí fíìmù náà gbé jáde? Ṣé tí wọ́n ò ní fojú ba ọrùn lálẹ́, tó jẹ́ pé gbogbo òru báyìí ṣe ni wọ́n fi máa ya fíìmù, tó bá tún ti jí ní òwúrọ̀ ọjọ́ kejì, ṣe ni wọ́n tún tẹ̀síwájú ti máa ya fíìmù wọn lọ? Ṣebí torí kí wọ́n lè bá àmúnú àwọn olólùfẹ́ wọn dùn náà ni, kí wọ́n sì lè bá àpá lẹ́rìn, kí wọ́n lè kọ́ wa ní ẹ̀kọ́ tó gidi nínú fíìmù eléyìí tí wọ́n gbé jáde. Wípé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ máa bẹnu àtẹ́lu fíìmù àwọn òṣèré ilẹ̀ wa o, ẹ máa ronú kó tó di wípé ẹ bọ̀nà àtẹ́lu ẹ ti ẹ̀rọ ti wàhálà, owó ribiribi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ eléyìí tí wọ́n máa ń là kọjá o. Èyí náà la sì rí tí ó tún ń já ìrìnà kiri lórí ayélujára tí a ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Ẹ ṣé fún gbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ jọ̀wọ́, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ like fídíò tí ẹ ń wò, ẹ sì fi ohun tí ẹ bá rí sí. Ẹ ṣé, ó tún dìgbà mìíràn, ó dàbọ̀.